Mi ò lè gbàgbọ́ láyéláyé. Daddy mi kú ọlọ́pàá dání. Pẹ̀lú bó ṣe nífẹ̀ẹ́ mi tó, torí èlò? Because of how much?
But bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run ló ní ká dára ọgbọ́n tá a dá yẹn. Àwa méjèèjì wá kọ́ ló máa dóde wọn gbé bọ́ ni. Wọ́n kàn mú wa dínkù máa gbèrò wọ́n dẹ̀ tí aṣọ àpò wọn ní kọ́lọ́pàá dání.
Mi ò lè believe nǹkan tó ń sọ yìí. Because this way pé sọ fún wọn pé tí wọ́n bá kó ọlọ́pàá dání pé wọ́n máa pa mí. No, it's not possible. I can't believe it. No way.
Fọláwẹ̀, take it cool, okay? Àmọ́ bọ́ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ sí. Àwọn ọ̀rẹ́ àfin ló máa ń tàn pé òyìnbó ni. Àfin fúnra ẹ̀ mọ̀ pé àfin lòun. Àmọ́ bó ṣe máa jẹ́ sí because àwọn ọlọ́pàá tí mo rí yẹn, èmi mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ wọ́n. You understand? Wọ́n á máa mọ̀ ọ́n sí. Ní wàhálà. Hello, sir.
Báwo ni Usman? Olúwa ṣeun, Olúwa ṣeun, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀gbọ́n náà, ǹjẹ́ o ti ẹ̀ gbọ́ wípé wọ́n kidnap girlfriend ọmọ Senator Ajékanlé yẹn?
Wọ́n kidnap ẹ̀? Àwọn wo? Ẹ̀ẹ́n, abájọ mo ń pe fóònù ẹ̀ títí títí kò lọ. Ṣé senator ò fura sáwọn kankan ni?
Ah, senator gan ò cooperate pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí torí wọn ò pé àwa gan. Bank manager ibi tí wọ́n ti lọ gbowó tíyẹn wá rí i pé wọ́n ń gbọ̀n torí pé nǹkan kan ó ń lọ, ìyẹn ló pe èmi tó ṣàlàyé fún mi. Then ìkan náà tó ń ṣiṣẹ́ nínú ilé senator fúnra rẹ̀ confirm wípé òun wà ń bẹ̀ ńgbà tí wọ́n ń pe senator.
Ọlọ́mọ máa jẹ́ àrílá burúkú kẹ̀. Kí lẹ́yìn wá fẹ́ ṣe fún wọn sí? Kí lẹ fẹ́ fi ràn wọ́n lọ́wọ́?
Ẹ à wẹ́ àdúró àwọn boys mi tiẹ̀ gbìyànjú láàárọ̀ yìí, wọ́n trail chief lọ síbi tán ní kó gbé owó yẹn wá. Unfortunately, something led to the other. Wàhálà díẹ̀ ṣẹlẹ̀, but wọn ò rí wọn mú o, ọmọ yẹn dẹ̀ ṣì wà lọ́wọ́ wọn.
Ọ̀gá ọ̀, Ọlọ́run máa ní jẹ́ àrílá burúkú kẹ̀. Ẹ̀rù ń bà mí ni.
Don't worry, fọkàn ara ẹ balẹ̀, gbogbo nǹkan á yanjú, everything will be alright. Okay. Hello Usman, hello. Màá pè padà, màá pè padà, ṣùgbọ́n all right, bye. Hello.
Mi lè fi sí speaker, uncle mi smart gan. Ṣe mọ̀ pé ọlọ́pàá ni? Ó máa mọ̀. Ṣe mọ̀ pé ó máa yàtọ̀ sí téèyàn bá gbé sétí nǹkan, ó máa mọ̀ náà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé senator kan ló kọ́ ọlọ́pàá wa o. Kò tiẹ̀ mọ̀ báwọn ọlọ́pàá ń kọjá àtọ́.
I told you guys, You told me my dad.
Ẹ mú láwọn ọlọ́pàá, uncle mi sọ fún mi pé àwọn bank manager yẹn gangan ló jẹ́ káwọn mọ̀ pé senator fẹ́ lọ gbówó ńlá fẹ́yàn kan.
What are you guys saying?
Àbí ta ló bẹ̀ wọ́n iṣẹ́?
Ṣé màá ní bàbá mo ní mo rí bàbá tí mo ní ni?
What do we do? What do we do? What do we do?
Ta ló wá mọ̀ báyìí? Bóyá àwọn tàdíjọ ń contest fún senator nígbà yẹn ni wọ́n dọ́gbọ́n dọ́gbọ́n tán pa mí láyà. Ọlọ́run máa jọ̀ọ́ ṣàánú mi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Sórí fóònù tí àwọn kidnappers ẹ̀ tó fi pe senator lánàá, wàá bá mi mú, wàá bá mi tẹ code sórí ẹ̀, wàá dẹ̀ tẹ send, ó ti tán.
Mi ò lè mọ́jẹ́ ajá nǹkan.
Owó tún ni má jẹ ajá.
Owó, owó.
Ṣé o tún fẹ́ gbowó ni?
Mi ní gbowó, ṣé kìí ṣe lára ṣẹ́ tí ni mò ń bá yín ṣe?
Ok, ṣé nǹkan táwa náà ń ṣe ni pé ká lè rí ọmọ senator kan kidnap, ká lè rí gbà kówó dẹ̀ tún lè ta àwọn ọ̀daràn yẹn.
Ẹ fàròyé lẹ́ẹ̀fà láròyé Ìjẹ̀ṣà fún díà nìkan lobìnrin tí soge bí adélébọ̀ bá dọ́jà yòókù ta àsìkò tí mo lè ṣe yanga rèé o, ₦50,000 àbí ká mẹ́nu kó lórí ẹ̀.
₦50,000 owó kí nìyẹn?
Bóyá ṣe gbàwé ni.
Dúró náà, dúró, dúró, kò lè tó báyìí, kò lè tó báyìí. Màá wá nǹkan fún ẹ. Màá dẹ̀ tún máa rí ẹ later.
Ọ̀gá, ọ̀gá. Ọ̀gá, ẹni kọ́ ni sà, ẹni kọ́.
Hello, who is this? Ah, hello, sir. Ah, mo ti expect call yìí ti pẹ́. Ẹ wo, èmi kọ́ ni mo pe àwọn ọlọ́pàá wa o. Ah, hey, ta ló bí mi tó sọ mí lọ́lá nù? Tí mo bá nù, ta ló fẹ́ wá mi?
It's okay, it's okay. Ẹ a ti mọ̀ pé wọ́n kọ́ ló pọ̀ ọlọ́pàá. Ẹ.
Ah, inú mi dùn pẹ̀tẹ́ tí mo tọ́. Àìṣe. Ẹ báwo wá ní ẹjọ́ ọmọ mi ń kọ́?
Ọmọ ẹ wà lálàáfíà. Ẹ, ibo ló wà?
Inú private sitting room mi ni mo wà.
Ìwà títa ni?
Kò sí, èmi nìkan àfi Ọlọ́run ló wà pẹ̀lú mi.
Wo ọmọ tó ń bẹ ẹ ṣiṣẹ́ tó gbọ́ ìgbà tí mò ń bẹ ẹ sọ̀rọ̀ lánàá, òun ló lọ sọ fọlọ́pàá, gbogbo ẹ̀dẹ̀ làwa ti mọ̀ kò yí ẹ.
Ah, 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 ta ló rán wọn iṣẹ́? Ta ló rán wọn? Mi rán wọn. Ah,
Ó dà, lọ sínú yàrá ẹ nísìn kó lè tira ẹ mọ́ bẹ́ẹ̀.
Private sitting room mi ni mo wá lè sọ̀rọ̀ báyìí náà. Hello? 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 Hello?
Ṣé o ti débẹ̀?
Ẹ mo ti wà nù yàrá.
Ah, owó wa ń kọ́?
Owó yín wà níta tó wà pẹ̀lú mi ń bí náà.
Ah, ok, tó bá ti di 6 a.m. láàárọ̀ la kò yí ẹ, wàá gbé pàdé wa lápáta. Màá pè ẹ láàárọ̀ láyẹ kò yé owó dàn fọmọ ẹ kó bá sọ̀rọ̀.
Hello, Daddy. Daddy, please, ẹ bá mi fún wọn ní nǹkan tó bá fẹ́. I want to come home. I miss you so much.
Ẹ ọmọ mi.
I miss you so much.
Don't worry. I will make sure I give them the money tomorrow. Eh? Ṣùṣà wà okay ṣá. Hello? Hello?
Yínká, a ní láti lọ gbáradì fún ọ̀la. Ó dà pé ibi tí wọ́n lò yẹn náà ṣe fẹ́ lò wọ́n tí change ẹ̀.
I think so. Kò dẹ̀ sí nǹkan tó ní ká má mú wọn lọ́la yẹn.
Understand waiting.
Okay, what exactly do you want me to do now? Kí ló fẹ́ kí n ṣe báyìí? Eh?
Wo wo wo, má try mi o. Ó dẹ̀ mọ̀ yí pé àwọn tó try mi lánàá, wọ́n face trial. Wọ́n ń jẹ̀wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tí wọ́n dẹ̀ jẹ̀wà lọ́wọ́, wọ́n gbàgbé pé àwọn wá sáyé. Jẹ́ kí n sọ fún ẹ, ṣó mọ̀ yí pé erin ni mí, ọwọ́ jà mí gùn gan-an.
Sórí kì í ṣe wípé a ti sọ fún bank manager mi kí wọ́n transfer owó s'account ẹ̀ ní problem. But ní báyìí báyìí mo busy gan, mi ní compromise tí mo ṣe pẹ̀lú anything.
Line ṣì busy.
Ẹ adé láti tètè pè wọ́n o, torí wọ́n á ti fẹ́ dé àná sọ́rẹ́ksì ẹ̀ o.
Ẹ jẹ́ kí n try padà, let's go, let's go. Ẹ jẹ́ kí n try padà.
Oh, jẹ́ kí n kúkú fún ní the other line.
Oh, ìyẹn better.
070 344 89154.
Okay.
Wo wo, máa pẹ́ padà, máa pẹ́ padà, máa pẹ́ padà jọ. Hello.
Wọ́n ti end call yẹn.
Yeah, I'm to end it.
Ohun ẹlòmíì kan la gbọ́ yìí.
Definitely, ẹlòmíì ni now.
Mr. Senator, ibo lẹ wà báyìí?
Ah ah, ẹ sà, mi mọ̀ pé yìí ni sà. Mi mọ̀ pé yìí ni mo ti gba road tẹ́ni kí n gbà yẹn, ṣùgbọ́n mi ò tí ì rí sores.
Oye, farabalẹ̀, farabalẹ̀, fi sọ́rẹ́x sílẹ̀. Oyè yín sì, subject ti change nínú geography. Ẹ ok, wọ́n wá tẹ̀síwájú after a junction tí sọ́rẹ́x wà yẹn, yàsápá ọ̀tún ẹ̀ kò yí ẹ, ibẹ̀ ló máa wá bọ̀. Sàyẹn ti ń pọ̀ jù, Mr. Senator. Ah.
Ó rò ó pé a gbọ́dọ̀ act fast. Ó dà pé ara senator ìgbọ̀n òun rárá.
Oh, kí ni ò possible? Ó possible, mi ò lè doubt anything, seriously.
Now, let's go.
Ìwọ́n dẹ̀ rẹ̀ bàbá ẹ̀ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹnẹ sàn condition ló fà á. Ikú ẹ̀ ní gbogbo wa ń kú lọ.
Baby, in fact, àyà mi ti já, mo rò pé ṣé ọkọ mi ò ní lọ já sínú ọ̀gbun or whatever tí màá yẹn pé.
Oh my God, ó láìka rẹ̀. Ṣé ọkọ ẹ̀ nìkan ni kó má já sínú ọ̀gbun? Ẹ̀dẹ̀ kò ń ṣe ọ̀gbun ọ̀gbun.
Whatever.
Whatever.
Whatever. Ẹ wò, ẹ fi mí lẹ̀. Ṣé ẹ mọ̀ pé nǹkan tá a bá nílànà ni? Ṣé ẹ mọ̀ pé tíjà bá ṣẹlẹ̀ nínú party, olówó máa máa protect ojú ẹ pé ó kó má lápá, but tálíkà máa máa protect aṣọ kó má bàa fàya ni.
Ah, ó lè máa wúrà bí.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Anyway, Miss Protector, ẹ pẹ̀lẹ́ o. Guys, I think we should go back here.
Yeah.
Yeah? Wish you guys all the best.
I might need it. Oh, best thing I might need it.
Darling, read my lips. I want to kiss your lips.
And I'll do so passionately, darling.
Oh, yeah. Oh, yeah, come. What?
Kíni, kíni, kíni?
Hello, Temi. Can I have one too?
Tí máa fún ẹlẹ́ṣẹ̀.
All right, guys. Take care.
Bye.
Bye, love.
See you soon.
Tamola, very intelligent man.
Kalete odo, kalete kanuko. Kunte furu fenate kanuko. Koni ameto ule bako ifa.
Wúrà!
Niye Kani jonye.
Àìná! Àìná! Àìná!
Kame filani
Hello?
Masusakila.
Hello?
Jumendeme. Jumendeme.
No. Professor Tamu went deep down studying and preaching.
Ṣé gbogbo ìgbà lèèyàn wá sọ̀rọ̀ ìdálágbẹ̀dẹ tí ó máa rọ irọ́ burúkú sí ọpọlọ àwọn ọmọ ọlọ́mọ?
Èsì wo ni mo fẹ́ fi sí ìbéèrè yìí lọ́wọ́?
Obe magana ifo yobe chilibala. Obe oyo bajibe kasila.
Ó pa èèyàn.
Kò pààyàn, ó rán olólùfẹ́ rẹ̀ lọ sinmi nítorí pé ó da fífín rẹ̀ nù.
Filani yoko shiri masusakila. Anana mekamewo.
Ilé ayé wo ni mo wá yìí?
Moko nemo. Ni ana moko hete hodo kalete kanuko.
Ṣòro mo fẹ́ kó bá mi ṣiṣẹ́. Ó lè mọ̀ pé tí bá ní kó bá mi ṣiṣẹ́, gbẹ̀mú ti dé nìyẹn. Gbẹ̀mú tó wá ju gbẹ̀mú lọ ni mo fẹ́ fún ẹ, torí pé iná ń jó mi ní ìsàlẹ̀ aṣọ tí kò lè gbọ́dọ̀ jó mi di ọ̀la. Jọ̀dí Ọlọ́run máa kọ́ máa jáde, ó ga báyìí, ó dúdú, ẹ bá mi mú balẹ̀.
Dá padà.
That I give you 2 minutes. Máa wọlé, máa jáde nsìn. Tí n bá padà wá bá yín, máa pa yín.
Tó bá tiẹ̀ wá dọ́rú ẹ̀ wò, máa fi ṣe pé kàkà kéku má jẹ̀sìn sẹ́ni, àwàdànù la máa fi ṣe.
That's not possible. She's my kid sister.
Ṣé ibà ìjẹ́ club house ni tẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ̀dẹ̀ ń play music, ẹ̀ fi ń disturb gbogbo àdúgbò? Ó lọ́pọlọ rárá ni.
Ó dáhùn mọ́, ṣé kìí ṣe gorí sílì lọ́kìn tó bẹ́ẹ̀ sọ̀rọ̀? Wàláì, tó bá pàdé ìgbò wá pa ẹ́.
You shut up!
Lọ́yà, ṣé ẹ tẹ̀lé mi débi ilé mi débi báyìí? Fún kí ni? Kí lè ń ṣe ní?
Tí máa ṣe nílé. Ṣé bí ẹ̀yin ṣe ń ṣe lè bàbá yín lélẹ̀? Wà ní ṣé bẹ́ẹ̀ ṣe máa mu títẹ máa mu sìgá lè bàbá yín nìyí?
Bàbá tí wá já sí i, bàbá tí wá wèkì.
My baby, ọlọ́, ah, baby mi, mo máa ń gbádùn ẹ̀.
Ó ṣí fìlà lórí àgbàlagbà ọmọdé yìí.
Baby, fìyẹn lẹ̀, àgbàlagbà bíi sí báwo, baby mi ló jẹ́ náà.
Dad, tí ẹ bá sọ ibi tẹ́ sí yá mi sí, ó ṣeé ṣe kó bọ́ lọ́wọ́.
Mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́, kò sẹ́ni tó gbọ̀rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí.
Olúwa bàbá, ẹ fún wa ní agbára kí a lè máa ṣe bí Jésù. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Àmín, àmín lórúkọ Jésù. Oore-ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ tọlọ́run, ìdàpọ̀ tí àwọn èèyàn mímọ́, kí wọ́n wà pẹ̀lú wa, kí wọ́n mọ̀ bá wa sùn, kí wọ́n mọ̀ bá wa jí, kí wọ́n mọ̀ náà nǹkan sí a. Lórúkọ Jésù Kristi Olúwa wa làwọn gbàdúrà o. Ah. Bàbá yín dà?
Daddy ti pòórá ṣá.
Àbọ̀ lórí ikú bàbá yín ni, àbí kò tẹ̀ dá fún bàbá yín ni? Wọ́n gbàdúrà fún atán nísìn nísìn, wọ́n sì sá lọ kí wọ́n bá fún wa lọ́wọ́ oúnjẹ, àbí ṣé ẹgbẹ́ kan ló yẹ kí ọmọ ọ̀sẹ̀ fún wọn kí wọ́n rí wọn gbọ́ sọnù báyìí? Ṣé wọ́n mọ ibi pa wá ni? Wọ́n mọ̀ lọ́lọ́ ọ̀gùn bá pọ̀ ní kí wọ́n pọ̀.
Ọmọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀ bùkátà ló ń dà o. Kò lágbára méjì láti tọ́ dákúnyà bí méjì kò dúró.
Ó yá, bọ́lẹ̀.
Mo ti bọ́lẹ̀ sà.
Ẹ máa bọ̀ wájú mọ́tò ẹ̀. Owó dà?
Ó wà nú mọ́tò.
Ó dẹ̀ gbé. Ó yá, máa bọ̀ straight. Straight.
Ẹ dúró, kí ló ń ṣẹlẹ̀ gan báyìí? Ẹ kí ló ń ṣẹlẹ̀?
Ẹ but èmi ò rò pé mọ́tò senator ti gba bíbá ìkọjá rárá o.
Bó ti gbogbo aláwa ní mọ́tò tá à ń gbọ́ nígbà tí wọ́n bá senator sọ̀rọ̀ pé tó máa ti dé ìyànà ẹ̀ kọ́ yà ní ìyànà Sorex, ìgbé bẹ́ẹ̀ ni wọ́n máa yà sí. Wọn ò dẹ̀ tí ì padà pè wọ́n pé kọ́ má gbàbẹ̀ mọ́, bóyá kọ́ lọ gba bòmí.
Bọ̀ ṣé ẹ fìpò ní ìyàwó àti kò lè ṣe dà?
Èmi feel pé ó láti jẹ́ pé senator ní another line tó lè pè wọ́n sí tó máa fi bá wọn sọ̀rọ̀.
Ó tó ní o.
Nǹkan tó máa fẹ́ ṣẹlẹ̀ gangan nìyẹn.
Good. What next? Kí la máa ṣe báyìí?
Man, mi ò mọ̀, I don't know.
Àpáta tó wà lápá ọ̀tún ẹ̀yẹn, ó yá, gbé owó yẹn síbẹ̀. Ó yá, tán padà. Má lọ.
Ah, ẹ jọ, ọmọ mi ń kọ́.
Ọmọ ẹ wà, ṣọwọ́ yẹn pé síbẹ̀.
Ó pé síbẹ̀, kò di tọ́rọ́.
Ó dàbọ̀.
Fọláwẹ̀ ń kọ́.
Tó bá ti dé inú mọ́tò ẹ̀, tán padà sí junction tó ti yà wọlé yẹn, wàá bá ọmọ ẹ̀ ń bẹ̀. Ó yá, máa lọ.
Let's go.
Lucky me. Hey, lucky me.
She's inside.
Fọláwẹ̀! Fọláwẹ̀! They're hotter than fire. Oh my God.
What is this? What is this? I push it along at your taxi. Fọláwẹ̀, what is this? What did it to you? Fọláwẹ̀, what is this? Now wait for what is my friend? Fọláwẹ̀, please, no, please, please, please. Fọláwẹ̀, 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 please. Fọláwẹ̀, Fọláwẹ̀.
Kí ni jẹ́ kí ni àná? Àfẹ́ tí bá ń tan ẹ̀jẹ̀ yóò ní kíní kan kíní àná. Ọkàn ṣẹ̀ṣẹ̀ balẹ̀ báyìí ni. Ah! Ìgbádùn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni. Bí ti ṣe mo ṣe òun. Máa gbádùn lólúkú wíwọ́n máa jẹ́ tó ọkàn mi balẹ̀ báyìí. Ah! Ọkàn ti balẹ̀ báyìí. Gbogbo ń sẹ̀rọ̀ díẹ̀díẹ̀.
Àbírú wàhálà wo lè báyìí? Mo gbowó kalẹ̀ tán, mi ò rọ́mọ mi. Ǹjẹ́ ìyàwó á di mẹ́ta fẹ́ni tó fi àdá pa irù lẹ́sẹ̀ báyìí? Àbí irù sá lọ, àdá kán, ẹsẹ̀ tún ṣẹ̀jẹ̀. Fóònù méjèèjì mo kó dání, wọn ò tún pèsè kankan mọ́ báyìí. Ẹ gbà mí. Lọ́hùn mi ò bí bá kú sídìí ọ̀rọ̀ yìí bàjọ́ báyọ̀. Fọláwẹ̀, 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 ah! Hey.
Kí ló dé? Ẹ̀rọ ni. Bàtà àrí oyin ta ni mo ní wá wo àlàáfíà yín.
Gbogbo wa ti sùn, èmi ò tí sùn. Ara Usman ò yá látàárọ̀. So ó sì gan àwọn kílíníkì ọ̀dọ́ yìí yẹn, àwa gbé lọ, wọ́n á fún ní oògùn. Wọ́n á ní pé kó sinmi dáadáa, kó sùn.
Ah! Ẹ jẹ́ kí n pè nǹkan sí lórí.
Bàbá di, àwọn girls yẹn ṣe tèmi àti Fọláwẹ̀, wọ́n wà wọ́n.
Wọ́n wà ó. Àwọn. Ọkọ̀ ní wọ́n wà láfíà yín. Ọ̀dà kọ́ báńkì wọn mọ́ fara lẹ́ o. Ọ̀dà ẹlẹ́. Bàtà àrí náà ni mo ní gbà láfíà yín wò. Wọ́n mọ́ fara lẹ́ o.
Usman. Usman. Baba landlord ló wá sí. Ó dẹ̀ ti wá curious. Let's take her out of here. Ẹ má jẹ́ ká máa wo báyìí. Let's do something.
That's okay, that's okay.
Listen now. Gbogbo real light ẹ̀ yìí, kò sí kankan tó tàn nínú ẹ̀.
Màá gbé lọ fún wáyà.
Ta ló ní mọ́tò yìí?
Uncle mi gangan ló ní mọ́tò yìí, but èmi ni máa ń wà.
Ó dàbí pé DPO Olókùúta police station ló ní mọ́tò yìí.
Yes, uncle mi ni ọ̀gá ọlọ́pàá.
But ìwọ tó jẹ́ family agbófinró, kò yẹ kó jẹ́ pé ìwọ gangan ló máa máa rúfin.
I'm so sorry.
Don't cry. Stop crying. Please.
Ok, má worry. Ìkan nínú àwọn colleagues mi, ó mọ̀ nípa wiring, ó máa bá ẹ wò.
Ẹ má worry.
Ká bá ẹ sí.
A ní kẹ́ni sùn, ẹ má worry, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wò mí, adult ni mí, and I can take care of myself. Ẹ má worry, má fix ẹ lọ́la. Just.
Ruby, ó yẹ kí nǹkan tí mò ń sọ yí ẹ, wọn promotion náà ni. Jẹ́ kó sáré bá ẹ wò ó, bóyá nǹkan tó kékeré tó lè sáré bá ẹ ṣe ni.
But ọ̀gá, a máa ní láti sí boot yìí o.
Lọ mú kí ìwọ kan lọ mú kí fún wọn, kó dẹ̀ bá wọn sí boot, wọn á bẹ̀ ṣe, and you be okay. Mọ́tò odidi ọ̀gá ọlọ́pàá á lè máa wọ̀ kó máa gbé lọ lálẹ́ náà.
Ṣé tèmi, please, please, we're gonna be fine. Dr. Ọlọ́run, Ọlọ́run fi bẹ̀, stop, stop. Just stop crying. Kò sí kí boot mọ́tò yẹn mi.
Oh.
No.
Why? Níbo lẹ ń lọ gan?
Ilé ni mò ń lọ bọ̀. Ẹ má worry, ẹ má jẹ́ kí n disturb yín lẹ́nu iṣẹ́ yín. I'll be fine, má wà okay. Àgbàlagbà ni mí, I'm going to be fine. Ẹ jọ̀ọ́, just let me go. Just
Don't worry, go in, let's follow you. A máa sìn ẹ́ délé, má worry.
Ó yà wọlé náà, má waste time, má waste time.
A lè jẹ́ kó máa lọ láì ní real light.
Okay.
Come on, go in.
Okay.
Wá kàn ní láti sọ fún ọ̀gá wa tó bá délé, báwa la assist ẹ.
Ṣayé, Ṣayé, ìmọ̀ bí kì í ṣe kún.
Èmi ni mo yọ.
Okay, good, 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 good. Ṣé tèmi, ṣé tèmi, stop crying.
Ṣé tèmi, stop crying.
Don't worry, don't worry.
Wọ́n máa tẹ̀lé wa lọ́lẹ̀.
Don't worry.
Ṣé tèmi?
Wọlé wọlé, ẹ kà lọ, a máa jáde lọ.
Ah, Tolú. Báwo ni?
Tolú, how are you? Kalẹ̀.
Ìgbà tá a gbọ́rọ̀ mọ́tò lókè ní daddy ní kí n wá wò bóyá yẹn.
Èmi ni, èmi ni.
Daddy ní kí ẹ yọjú sáwọn sí káwọn tó sùn.
Daddy ní kó yọjú.
Ẹ̀ wọ́n ní kàn yọjú sáwọn, wọn ní pẹ́ sùn sí.
Ok, so màá yọjú sí wọn.
Daddy ní kó wá. Okay.
Jaiye, Why you asking again?
Yes. Kí ni? She said daddy ní kó wá lókè.
Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. So ẹ̀yin méjì ẹ máa lọ sìn. Yeah. First thing láàárọ̀ la kejì dé àmọ́ bá ṣe máa lọ drop ẹ. Okay?
Yes.
Ṣé tèmi? Be calm, alright?
Usman, Jaiye.
Yes.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, I promise that I'm not gonna tell anybody. But I can't come back tomorrow. I can't do it.
That's okay, that's okay, that's okay. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Okay, you just be calm. You can just stay. Ẹ ṣáà dúró lé, má worry.
It's not okay. Oh, ṣé èèyàn mẹ́ta ni now? She said she's not coming tomorrow. She not coming tomorrow.
Má kó bá mi now. Ẹ máa lọ, ẹ máa lọ. Tó bá ti dọ̀la kí wọ́n máa bọ̀.
Okay. Yes, ma'am. Take care. It's all right. It's all right. Bring your bag. Usman, mọ́tò. Ẹ mọ́tò.
Ibi ni mo bá sí, ibi ni mo bá mọ́tò sí.
Ó wá dà.
Jaiye, ibi ni mo bá sí.
Ó dà.
Mo dáná. Ibi ni mo bá sí.
Ó wá dà.
Mo dáná. Ibi ni mo bá sí. Ibi ni mo bá sí. Ibi ni mo bá sí. Ibi ni mo bá sí.
Mama lọ ní o. Usman.
Owó ni. Owó ni. Mo dáná. Mo dáná. Mo dáná.
Usman, má pariwo.
Mo dáná. Mo dáná.
Usman.
Mo dáná.
Usman.
Usman.
Má pariwo. Usman. Mama lọ ní o.
Yeah.